Ọba tó pa wá mọ́ lásìkò yìí, ọba tó ní wá, tó ní ẹ̀mí wa, tó ní gbogbo ohun tí à ń ṣe, òun la fi ọpẹ́ fún. Adágbò ọpẹ́, adágbò yẹn, adágbò padà sọ́dọ̀ ọba adániwáyé, ọba tí ò pa wá, tó sọ wá dàsìkò. Máa ń sọ pé bá a ṣe ń sùn tá à ń jí, ọgbọ́n wa kọ́, àánú la rí gbà ọ́. Lónìí a tún wà lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Living Ministry tó wà ní Àdìyàn Ọmọwé àti ní Akínyàndé nípínlẹ̀ Èkó ń bí. Ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí wòlíì lórí ìkànnì yìí, àwọn nǹkan tí yóò ṣe gba láǹfààní náà ni wọ́n máa ń mú wá. Mo máa ń sọ, mo máa ń tẹnu mọ́ pé nítorí àwọn ọmọ aráyé ni Ọlọ́run ṣe dá wòlíì. Tí wọ́n náà bá rí ẹni tó ń gẹ́gẹ́ bí wòlíì rẹ, wọ́n fà á kó ṣòfò, pé wọ́n. Ó dá mi lójú pé ìwọ náà rí ìtúsílẹ̀, wàá dẹ́ rí ìdánilọ gbogbo ogun tó ń jà ẹ́. Bàbá lónìí lágbára Ọlọ́run, ṣùgbọ́n ká tó wọnú ètò, ẹ bá kí àwọn ìkẹ́ bá ṣàdúrà fún gbogbo ojú tó ń wà kárí ayé.
Ní orúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ jáde, àṣẹ ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé láàárọ̀ yìí náàrọ̀ èyí ìyà òwúlé síta ilé àdàbà ìyà bàlásátá ilé dá ilé. Gbogbo ojú tó ń rí mi láti òní lọ, ẹ bẹ̀rẹ̀ sí ríre nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé. Gbogbo ìjákulẹ̀ tó ti rí kó tó rí program yìí, lórúkọ Jésù, ó ti di àfìsẹ́yìn. Láti òní, òní rí ìjákulẹ̀ mọ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ mi nísinsìnyí, àánú Ọlọ́run kó wá ẹ rí. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Lónìí lágbára Ọlọ́run, tá a fẹ́ yẹ̀wò náà ni àìsàn wọnú oṣù tuntun ni, ìyẹn oṣù May, oṣù karùn-ún. Gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe, bá a ṣe máa ń ṣe náà nìyẹn. Àmú January, àmú February, March, April, May la tó fẹ́ mú yìí. A fẹ́ kó jẹ́ àǹfààní fún àwọn ọmọ tí wọ́n bí ní inú oṣù May, ní oṣù karùn-ún. Irú ọmọ wo ni ọmọ tá bí ní oṣù karùn-ún? Kí ni ó gbọ́dọ̀ ṣe? Àwọn èèwọ̀ wo ni ọmọ inú oṣù karùn-ún ní? Àwọn iṣẹ́ wo ló gbọ́dọ̀ ṣe? Ibo ló gbọ́dọ̀ rìn sí? Aṣọ wo ló gbọ́dọ̀ wọ? Oúnjẹ wo ló gbọ́dọ̀ jẹ tí ó máa fi rí ògo rẹ̀ lò?
Ẹ ṣe, olóòtú ojútólé. Ọ̀rọ̀ tẹ̀ ẹ sọ nísìn, ẹ̀mí mímọ́ ló máa tú. Oṣù karùn-ún, ẹjọ́ mélòó, gbogbo ẹ̀yin tẹ́ ń rí mi ní àgbáyé, mélòó ní ọwọ́ yìí? Ẹ́ olóòtú, mélòó ni?
Márùn-ún, márùn-ún.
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 Oṣù wo la wà yìí la bọ́ sí?
Oṣù karùn-ún.
Oṣù karùn-ún. Now, màá kọ́kọ́ sọ láti orí nọ́mbà 1 ti dé karùn-ún, màá sọ ìtumọ̀ ẹ̀ fún yín. Eléyìí ó wà nínú theology, ó dẹ̀ tún ju theology lọ. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ní tabaka 1,000 wòlíì jọ, àwọn tó mọ̀ àbí pásítọ̀ lágbàáyé, wọ́n lè má ju mẹ́ta, àbí kán mọ̀ ségesège, kán má mọ̀ tán. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run tí mo rí gbà, mo lè sọ ìtumọ̀, mo lè fi one two three sọ ọ̀rọ̀ fún ènìyàn, àdẹ̀ mo dẹ̀ sì lè sọ ìtumọ̀ ẹ̀ títí lórí kọjá 1,000. Praise the Lord. Ní kíní ni pé one, Ọlọ́run. Ìkejì ní two, proceed, àbí kéèyàn dá nǹkan sílẹ̀. Àwọn àmì ló máa ń wà níwájú oríyàn tí mo máa ń rí, tí mo máa fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbèésí ayé ènìyàn, àbí kó máa hàn nínú afẹ́fẹ́ fún mi. Three, òun ni Holy Spirit. Holy Spirit and the covenant. Ó jẹ́ covenant. Holy Spirit mẹ́ta, ó jẹ́ covenant. Four, òun ni hindrances. Hindrances, má kọjá àbí tó wà yẹn. O lè ẹni tá a bá ti rí four lórí ẹ̀, ah, ayé ti ń ṣe, wọ́n ti dá dúró, wọn ò jẹ́ kó ní àtẹ̀síwájú rárá. So a máa ń yà àwọn èèyàn lẹ́nu pé báwo ni pásítọ̀ ṣe máa ń mọ gbogbo nǹkan ẹ̀, bóyá ẹlòmíì látòrí fóònù, bóyá ẹlòmíì tí ò rí mi rí tí màá máa sọ pé báyìí báyìí báyìí. Pásítọ̀ kan yà lẹ́nu nígbà tó pè mí láti South Africa, tí mo sọ fún pé, "Ah ah, why kan dá ẹ dúró?" They stop him rí 4447. Ah, mo ní, "Pastor, excuse me, they stop your destiny, your career, they stop everything you are doing." Four kìíní, four kejì, four kẹta. Tí four bá pé, mo sọ fún yín pé nǹkan mẹ́ta covenant ni.
Tí four ti pé mẹ́ta, dà sí pé àtòun àti n tó dáwọ́lé àti ìgbésí ayé rẹ̀ wọ́n dá. Ó ní, "Sir, you are speaking from spirit." Mo ní kò nígbà tó bá sọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run ti fi hàn mí. Wọ́n wá fi seven sẹ́yìn ẹ̀, dá sí pé báwọn ṣe fẹ́ kó rí nìyẹn o. Seven is a perfection, but mi ì fẹ́ sọ̀rọ̀ nípa seven lónìí, mo ń sọ̀rọ̀ nípa five. Five mean prayer. Five mean prayer. Now, tí n bá fẹ́ sọ̀rọ̀ kan, màá fẹ́ kẹ́ lọ wá rí. Nígbà tí Dáfídì tó fẹ́ pa Gòláyàtì, òkúta mélòó ló ṣà? Gbogbo wa la mọ̀ pé ìkíní tó mú, ìkíní tó kọ́kọ́ sọ, sọ́rí, ìkọ̀kọ́ ló mú o, ṣùgbọ́n ìkíní tó kọ́kọ́ sọ, òun ló pa Gòláyàtì, tó rọ́pọ́ Ọlọ́run ti mú pẹ̀lú ẹ̀. But ìtò ṣàsínú báàgì ẹ̀ yẹn mélòó ni? Ó wà record nínú Bíbélì, mi ní sọ̀bẹ̀ jáde lónìí. So òkúta márùn-ún òun ni Dáfídì ṣà. Spirit ló máa ń lead àwọn ọmọ tó bá ti jẹ́ ti tẹ̀mí. Òun gan-an lè má mọ nǹkan tó ṣe. Now, ẹ̀ẹ́dẹ̀ pé gbogbo ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú bó ṣe pàdé òmíràn yẹn, ọ̀rọ̀ prayer ni. Ó dẹ̀ ṣa òkúta márùn-ún, ṣùgbọ́n tó kọ́kọ́ sọ nínú márùn-ún, òun ló pa Goliath. Praise the Lord. Now, ó já sí pé five is prayer. Five. That is why ní ìkànmágbélébù Jésù, ìlú yẹ pé àdúrà lèèyàn fi ń rí Kristi. Tó bá wò, five finger ni. Yìí, ha, yìí, wù, yìí, which is five. Ọgbẹ́ ara Kristi. They call it five finger. Mo ṣe ìsọjí yẹn gbà kan, gbogbo ayé, gbogbo èèyàn lórí ìtúsílẹ̀ ní stadium Agége fún odidi ọjọ́ 5. Ó tún máa wáyé nínú ọdún yìí, tá a bá rí ẹni tọ́lọ́run fẹ́ lò tó máa sponsor ẹ̀. Torí ẹ̀ mo fẹ́ kẹ́ pè yẹn, tẹ́ ní nǹkan ní, tẹ́ fẹ́ kọ́lọ́run bùkún yín gidi, tẹ́ lè sponsor kan, àwọn program wà nílẹ̀. Ẹ kàn pè mí kó má pé, "Man of God, kí ló fẹ́ kí n sponsor?" Èmi ò ń ṣàwọn onírọ́ tá a purọ́ fún ẹ. Tó o bá náǹfààní, ìwọ gan wá sí program yẹn. Tó o bá dẹ̀ wà l'abroad, wọ́n á máa show ẹ̀ live, wọ́n á máa wò ó. A nídìí àwọn èèyàn tó máa sponsor ṣe Ọlọ́run. Wòlíì lèmi. Ẹ̀yin lọ́lọ́run ràn lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ ń fẹ́ ìyanu Ọlọ́run. Tẹ́ ẹ bá fẹ́ ìyanu Ọlọ́run, àwọn nǹkan tẹ́ ẹ lè fi rí ìbùkún agbọ́nmágbẹ nìyẹn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ lónìí. Èyí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ni pé five. Oṣù karùn-ún jẹ́ oṣù ìkarùn-ún jẹ́ àmì márùn-ún. Màá wá sọ̀rọ̀ nípa àmì márùn-ún fún yín. Ọ̀làkọ̀ọ́sá kẹlẹ́dà. Àmì márùn-ún ni pé àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run. Wọ́n máa ń jẹ́ ọmọ tó jẹ́ pé wọ́n fẹ́ gbọ́ nǹkan Ọlọ́run. Wọ́n jẹ́ ọmọ tó jẹ́ pé wọ́n fẹ́ máa like òtítọ́. Wọ́n ń sábà ń purọ́. Ìtó bá ń purọ́ nínú àwọn ọmọ oṣù karùn-ún, ó ṣi oṣù yẹn yà ni tàbó kẹ́gbẹ́. Wọ́n kórìíra irọ́. Mi ń ṣoṣù karùn-ún, mo kórìíra irọ́. Mi ń ṣoṣù karùn-ún, mi dẹ̀ mi ń purọ́. Kò sẹ́ni tó mọ̀ bẹ̀tì mi, mo kórìíra irọ́. Mi fẹ́ kán pa fún mi, mi dẹ̀ ń pa fún yàn, bẹ̀tì mi dẹ̀ ń ṣọmọ oṣù karùn-ún. Ṣùgbọ́n èmi wá sọ fún ẹ pé àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n kórìíra irọ́. First thing tó máa ń jẹ wọ́n lógún nìyẹn. Tó bá sọ̀rọ̀ parọ́ fún wọn, wọ́n máa mọ̀ ní ara wọn, ọkàn wọn dẹ̀ máa bàjẹ́. Ìwọ tó bá wà ní ọmọ oṣù karùn-ún, máa gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ̀mí ló ń tú eléyìí. Eléyìí ò ṣe pé nǹkan tó kọ sórí kinní kan, ẹ̀mí ló ń tú ọ̀rọ̀ fún ẹ. Àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n máa ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wọ́n dẹ̀ like àdúrà. If you pray to them, if you pray for them, sorry, wọ́n máa ń jẹ́ àwọn tí wọ́n máa ń receive agbára àdúrà pé in the name of Jesus, ọ̀rọ̀ wọn máa ń nítumọ̀. Wọ́n jẹ́ àwọn tó fẹ́ nǹkan funfun. Wọ́n jẹ́ àwọn tí wọ́n fẹ́ nǹkan funfun. Wọ́n jẹ́ àwọn tẹ́ pé tẹ́ bá lo omi fún wọn tàbí òróró tàbí nǹkan tó jẹ́ pé ó ní ìtumọ̀ tó jẹ́ títọ́ Ọlọ́run, ó máa máa ṣiṣẹ́ nú ara wọn. Èyí tó bá gba ti Ọlọ́run gan, tó jẹ́ wòlíì nínú wọn, ẹ rí pé ó máa ní agbára nípasẹ̀ àdúrà. Àwọn ọmọ oṣù karùn-ún, Wọ́n máa ń like aṣọ, máa fura síra ẹbí mo ṣe sọ yìí: yellow, blue, white, purple. Àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n máa ń fẹ́ èso, wọ́n fẹ́ràn èso láti jẹ ní gbogbo ìgbà. Wọ́n fẹ́ràn èso láti jẹ ní gbogbo ìgbà. Àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n máa ń ní nǹkan lọ́wọ́ tó jẹ́ ohun ìní. Bẹ́ẹ̀ ni wọ́n lè struggle kan tó ní. Ń sọ fún ẹ, àwọn tó máa ń gbàdúrà ni wọ́n lè struggle kan tó ní. Ní tó bá ti wà lọ́wọ́ wọn, kì í bọ́ lọ́wọ́ wọn mọ́, kì í sábà bọ́. Kan tó nọ́kọ, wọ́n máa gbàdúrà. Àwọn oṣù karùn-ún tó bá jóbìnrin, tó bá ti gbàdúrà, tó bá ti fẹ́ ọkọ yẹn, ní tó máa gbà lọ́wọ́ wọn, àfi tó bá fàdúrà sílẹ̀ nìkan. Àwọn ọmọ oṣù karùn-ún náà, wọ́n ń ṣe ẹni tó gbọ́dọ̀ máa jọ wọ nǹkan nígbà tó ìtí ó bá mọ̀ tó bá wọṣọ nísìn, ọ̀rẹ́ mi, wọ́n náà lè wọ̀. Tó bá wọ̀ ní party yẹn, kó dá padà, ó máa disturb ẹ̀, á máa disturb ẹ̀. Ògo wọn jẹ́ funfun, ògo wọn dẹ̀ jẹ́ ògo tí wọ́n ń gbàdúrà. Àwọn ọmọ oṣù karùn-ún, baálé àsákà táìlì dàá. Tó bá jẹ́ pé church tó máa ń tan tùràrí ni, téèfì máa ń yọ, téèfì máa ń yọ náà. Ọmọ oṣù karùn-ún tó bá ń tan tùràrí, ó máa máa tètè rí ọwọ́ Ọlọ́run. Ìyẹn ló sọ. Àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n máa ń bínú, wọ́n jẹ́ oníbínú, ṣùgbọ́n tó bá fi Ọlọ́run bẹ̀ wọ́n, lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ò mọ̀, wọn ò dá mọ̀ pé ó rí bẹ́ẹ̀ o. Bẹ̀tì tó bá ń gbọ́ mi tó jọ́ ọmọ oṣù karùn-ún, máa sọ fún tó bá ti lè sọ pé ó dà, mo fọlọ́run bẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ń tán dìsáyà, ó máa bẹ̀rẹ̀ sí já dànù kúrò nínú wọn. Ẹ̀rí, wọ́n jẹ́ àwọn ẹni tó máa ń bínú. Àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n máa ń ṣe nǹkan díẹ̀díẹ̀. Bó bá ń kọ́lé, kò wọ́n lè kọ́tọ́ vim. Ó lè kọ́kọ́ bẹ̀rẹ̀, kó ní fẹ́ ní ìdádúró, kó gbàdúrà, kó tún máa ṣe lọ, kó tún fẹ́ ní ìdádúró, kó gbàdúrà títa fi ṣe tán. Tó bá fi lè ṣe tán pẹ́rẹ́, kìíní yẹn kò lè ta, ayé ò lè gbà lọ́wọ́ ẹ̀, àfi tó bá fọlọ́run sílẹ̀. Ẹ̀rí now, àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n jẹ́ àwọn ọmọ tó máa ń rí ògo lò. Wọ́n jọ́ ọmọ ológo, wọ́n dẹ̀ máa ń rí ògo lò, ṣùgbọ́n nípasẹ̀ àdúrà. Gbogbo nǹkan àdúrà ló máa ń bá wọn lára mu. Àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n dára láti máa lọ wẹ̀ nínú odò. Wọ́n dára láti máa lọ wẹ̀ nínú odò. Tó bá jẹ́ ọmọ oṣù karùn-ún, tó bá ń jẹun, má máa jẹun tó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ náà máa kọwọ́ bọ̀. Tó bá jẹ́ ọmọ oṣù karùn-ún, bú tiẹ̀ fún, jẹ́ kó jẹun tiẹ̀ láyé ẹ̀, kó jẹ tiẹ̀ láyé ẹ̀. Tó bá fẹ́ máa ní failure, ìwọ tó ń gbọ́ mi, gbọ́ mi dáadáa, failure ló máa ń mú wá fún àwọn ọmọ oṣù karùn-ún. Ọmọ oṣù karùn-ún tó bá fẹ́ jẹun, jẹ́ kó jẹun nínú abọ́, kó dá jẹun, jẹ́ kó jẹun. Ọmọ oṣù karùn-ún máa jẹ èso dáadáa, nítorí àjàrà ni wọ́n. Tó bá jẹun, jẹ èso. Tó bá jẹun, jẹ èso. Ẹ̀rí, fi èso ṣètọrẹ àánú. Nígbà míì, tó bá jẹ́ pé o gbàdúrà tán, bóyá fún àwọn ènìyàn Ọlọ́run àbí fún àwọn àgbàlagbà tó ń jù ẹ lọ, tó bá jẹ́ ọmọ oṣù karùn-ún, ra èso oríṣiríṣi oríṣiríṣi, bóyá bí oríṣi méjì, kó má jẹ́ kan ṣo, jẹ́ kó jẹ́ bí oríṣi méjì tàbí mẹ́ta, nítorí prayer jẹ́ iná tó ń jó. Prayer ó mì ní ìpè iná tó ń jó. So five dẹ̀ ní kò ń ṣe nǹkan tó dúró síbi kan. Wo ọwọ́ mi, bóyá ó dọ́gba. Symbol iná ni. Ìkan lọ sókè, ìkan lọ sílẹ̀, ìkan lọ sókè, ìkan lọ sílẹ̀, ìkan lọ sókè, ìkan lọ sílẹ̀, ìkan ga jura wọn lọ. Frame iná tó bá ń jó, á máa ṣe bàlàbàlà, ìkan máa lọ sókè, ìkan máa lọ sílẹ̀, ìkan máa ga jura wọn lọ. Àwọn nǹkan oṣù karùn-ún nìyẹn. Àwọn nǹkan wọn bó ṣe rí nìyẹn. Wọ́n máa ń ṣe àṣeparí nǹkan, ṣùgbọ́n wọn kì í tètè ṣe. Tọ́ bá ti bẹ̀rẹ̀, tọ́ bá tó bá tètè ṣe nínú wọn, ó ní Ọlọ́run ni, ó ní Ọlọ́run. Ṣùgbọ́n tí nǹkan yẹn tọ́ bá ti ṣe tán, ó kẹ́ni tó fẹ́ gbà lọ́wọ́ wọn, ó kọ ẹni tó bí wọn bá bá wọn forí gbórí. Ọmọ oṣù karùn-ún tó bá gba àdúrà gidi, Tàbí tó ní wòlíì tó ń gbàdúrà fún, ó ti tán, ó ti daṣẹ́gun. Kò ṣe bá forígborí níbi iṣẹ́ ni, nílé ni, níbikíbi ni. Ṣùgbọ́n tí ò bá ní agbára àdúrà, ó lè máa rí ìjákulẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ oṣù karùn-ún nìyẹn. Ìwọ tó wá ń gbọ́ mi, tó jóṣù karùn-ún àbó bímọ lóṣù karùn-ún, máa dìídì ṣe ìpèsè nítorí ọmọ yẹn. Ṣùgbọ́n nǹkan tó máa máa fi ṣe ìpèsè, jẹ́ kó máa jẹ́ fruit àtowó, àbí kí nǹkan omi náà kó máa wà ńbẹ̀. Fruit àtowó, anything tó máa máa count. Ọmọ oṣù karùn-ún, òun ló tọ́ sí wọn. Ọmọ oṣù karùn-ún, wọn ò fẹ́ òkùnkùn. Ọmọ oṣù karùn-ún, wípé ní ọmọ oṣù karùn-ún wá wà nílé náà múná lọ, tí ò tiẹ̀ lè wá candle kan kó tàn, ó possible kó máa lálàkàlà nínú ilé yẹn. Ṣùgbọ́n tó bá jọ́ ọmọ oṣù karùn-ún, torí pọ́nmúná lọ, máa jẹ́ kí candle àbí lantern tàbí torchlight àbí anything tó yẹ pé ó máa rọ́pò iná yẹn, jẹ́ kó máa wà lára díẹ̀. Hey! And kó lè máa sábà wọ blue, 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 yellow, white tó signify prayer. Àmì àdúrà ni blue, yellow, white, nǹkan ẹ̀mí ni. So tó o bá lè máa lò, fine. Bẹ́ẹ̀ ni wọ́n ń lo red náà. Ọmọ oṣù karùn-ún lo red nítorí àmì fire ni wọ́n ní. Praise the Lord. Wọ́n ń lo red, bẹ́ẹ̀ náà wọ́n tún ń lo omi. Praise the Lord. Àwọn kan wà, ó yàtọ̀ sọmọ June, July, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn kan wà, wọ́n ní àmì méjì tán lè lò tó lè wà òkè. Mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu Ọlọ́run ó máa bàlẹ́ ẹ in the name of Jesus. Tó bá jọmọ oṣù karùn-ún, bẹ̀rẹ̀ sí fi àdúrà kó máa fi ṣe agbára ẹ̀. Ó lè pè mí fún prayer nínú oṣù karùn-ún yìí. Bọ́rọ̀ ẹ bá ṣe rí tó jẹ́ pé kò fẹ́ yí ẹ, ẹ̀mí mímọ́ tún á sọ exactly kó o lè rí ògo ẹ lò. N tó bá ń yọ ẹ́ lẹ́nu yẹn gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ ìrìn yẹn, jẹ́ ká gbàdúrà yìí. Máa jẹ́ ká gbàdúrà márùn, àdúrà márùn fẹ̀yìn ọmọ oṣù karùn-ún. Gbàdúrà báyìí: gbogbo ọwọ́ tán fi dínà, torí ọmọ oṣù karùn-ún, òun sọ fún ẹ, máa ń gbàdúrà torí wọ́n máa ń fọwọ́ dínà fún wọn. Àwọn èèyàn wọ́n máa ń envy wọn, wọ́n máa ń envy ọmọ oṣù karùn-ún. Now, tó bá ń envy yàn, á máa takò yàn. Gbàdúrà: gbogbo ọwọ́ tẹ́ fi dínà mi, ní orúkọ Jésù, àwọn ọwọ́ yẹn kó máa gé dànù. Ó yá, máa gbàdúrà yẹn. Gbogbo ẹnikẹ́ni tó fi ọwọ́ dínà mi, ní orúkọ Jésù, ó yá, ẹ̀yin ọwọ́ yẹn gé dànù. Iná láti ọ̀run, ó lè pe iná. Ìwọ ọmọ oṣù karùn-ún, ó lè pe iná, iná láti ọ̀run, nítorí iná ní àdúrà. Jẹ́ kí ó sọ̀kalẹ̀. Oṣù karùn-ún jẹ́ àdúrà, iná dẹ̀ ní àdúrà. Jẹ́ kó sọ̀kalẹ̀, kó jó iná yẹn dànù. Gbogbo ọwọ́ tó dínà mi, Jésù Olúwa wa. Mo fẹ́ kó tún gbàdúrà mi: gbogbo ẹ̀tọ́ mi tó ń fà sẹ́yìn. Wọ́n máa ń fa nǹkan ọmọ oṣù karùn-ún sẹ́yìn, ṣùgbọ́n àdúrà ló máa fi ń gbà. Gbogbo nǹkan mi tí wọ́n ń fà sẹ́yìn, ní orúkọ Jésù, ọ̀run jágbà fún mi. Mo ń gbàdúrà pẹ̀lú ẹbí wọn náà ti ń gbàdúrà. Gbogbo ẹ̀tọ́ mi tí wọ́n ń fà sẹ́yìn, ní orúkọ Jésù, ọ̀run gbà fún mi. Ẹ̀tọ́ mi tí wọ́n fà sẹ́yìn, ó yá, gbà fún mi. Ẹ̀mí mọ́, gbà fún mi. Ogun ọ̀run, gbà fún mi. Olúwa, gbà fún mi. Jésù, gbà fún mi. Ọba mi, gbà fún mi. Aláṣẹ, gbà fún mi. Ọba mi, gbà fún Jésù Olúwa wa. Gbàdúrà: ihun tí mo nẹ́tọ̀ọ́ sí tán fi ń dùn mí. Wọ́n máa ń fi ẹ̀tọ́ dùn àwọn ọmọ oṣù karùn-ún, torí ẹ̀ náà ṣe máa ń gbàdúrà gbà. Ohun tí mo nẹ́tọ̀ọ́ sí tán fi ń dùn mí, ipò ni, aya ni, ọmọ ni, físà ni, document kan ni tí mo nẹ́tọ̀ọ́, ogún ilé bàbá ni, tìyá ni, ohun tí mo nẹ́tọ̀ọ́ sí tí wọ́n fi ń dùn mí, ọ̀run gbà fún mi. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Olúwa, ohun tí o nẹ́tọ̀ọ́ sí yẹn, ìwọ ọmọ oṣù karùn-ún, ohun tó nẹ́tọ̀ọ́ sí yẹn tí wọ́n ń gbà, Olúwa gbà fún ẹ. Ẹ̀mọ́ gbà fún ẹ. Ogun ọ̀run gbà fún ẹ. Àṣẹ ọ̀run gbà fún ẹ. Olúwa gbà fún ẹ. Olúwa gbà fún ẹ. Olúwa gbà fún ẹ. Gbogbo ibi tí ẹ̀tọ́ ẹ, ọwọ́ ẹnikẹ́ni tọ́tọ̀ ẹ wà, ọ̀run gbà fún ẹ. Jésù Olúwa. Àwọn ọmọ oṣù karùn-ún, àwọn èèyàn máa ń ṣe ìlérí fún wọn, tí wọ́n bá gbàdúrà sí ló máa wá ń ṣe. Wàá gbàdúrà: gbogbo ẹni tó ń lérí fún mi láti gbé mi sókè, láti ṣàánú fún mi, tó ti ń promise mi, àwọn promises tó ti ní, gbogbo ẹni tẹ́ ti ń promise mi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí í mú ṣẹ. Àsìkò yìí, má jò lọ mọ́ ẹ lọ́wọ́. Gbàdúrà ní orúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbà tó gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ibikíbi tí ẹ ti promise mi tó jẹ́ pé wọn ẹ̀ tí ó yẹ fi lé mi lọ́wọ́ báyìí báyìí, ní orúkọ Jésù, ó yẹ fi lé mi lọ́wọ́. Bí mo ti ń gbàdúrà, ó yẹ ní orúkọ Jésù, ó yẹ fi lé mi lọ́wọ́. Ẹ̀mí Mímọ́, ó yẹ fi lé mi lọ́wọ́. Ó yá, ìwọ tó ń gbàdúrà yìí, kọ́ máa fi ẹ̀tọ́ ẹ. Jésù Olúwa wa. Now, àwọn ọmọ oṣù karùn-ún, wọ́n jẹ́ àwọn ọmọ ìmọ́lẹ̀. Now, wàá gbàdúrà. Tí wọ́n bá ti gbàdúrà báyìí, máa ń rí bẹ́ẹ̀ ni. Dáfídì, òkú márùn ló mú, ìkíní ló pa Gòláyàtì. Àwọn òmíràn máa ń dìde sí wọn, àwọn òmíràn, àwọn òdẹ kí ń bẹ̀rù nítorí pé wọ́n nágbára àdúrà. Sọ́ọ̀lù ń bẹ̀rù, Dáfídì ò bẹ̀rù torí agbára àdúrà tó wà fún. Ó gba Ọlọ́run gbọ́. Wo ó ní, "Ta ni ìwọ, ta ni ìwọ yìí tó ń bú Ọlọ́run Ísírẹ́lì?" Bẹ́ẹ̀ ni, ta ni ìwọ tó ń bú Ọlọ́run Ísírẹ́lì? Ìwọ tó ń bú Ọlọ́run Ísírẹ́lì, ta ni ẹ́? Ní orúkọ Jésù Kristi, ìwọ tó ń bú Ọlọ́run Ísírẹ́lì, ta ni ẹ́? Ẹ̀rí, ìwọ tó ń bú Ọlọ́run Ísírẹ́lì, ta ni ẹ́? Ìwọ tó ń bú Ọlọ́run Ísírẹ́lì, ta ni ẹ́? Ọlọ́run lè gbèjà ẹ̀. Now, gbàdúrà nísìn. Ìwọ mìíràn, ìdílé bàbá, ìdílé ìyá, àbí ibi iṣẹ́, àbí ìdílé ọkọ, àbí ọ̀dọ̀ ìyàwó tó ń yọ ayé mi lẹ́nu, tó ń dúró sójú ọ̀nà mi, tó ní mi ò ní kọjá, tó pe ogun jọ sí ayé mi láti máa dẹ́rù bà mí, ó yá, wó lulẹ̀ kó kú dànù. Gbàdúrà ẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ìwọ owó mìíràn kó mìíràn tó ń dìde ogun láti máa dẹ́rù bà mí àbí láti máa dá mi dúró, wó lulẹ̀ kó kú dànù. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ìtókù, pè mí lórí aago, pè mí báyìí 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 báyìí: 070 360 387 57. Gbọ́ nọ́mbà kejì, WhatsApp nọ́mbà mi nìyẹn: 091 356 420 57. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 070 360 387 57, 091 356 420 57. Bó o ti ń pe àwọn nọ́mbà yẹn, màá máa gbé. Mo á fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lóṣù àtóṣù karùn-ún, àtóṣù kẹjọ, àtóṣù kínní, ẹ pàdé mi nínú Destiny Recovery ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé ní Òjòdú Bágà. Gbọ́ lẹ́ẹ̀kan sí: Destiny Recovery, Saturday morning, nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé, Òjòdú Bágà, láago 7 láàárọ̀. Níjọ́ Sunday, aago 7, Beulah Anifiseba kan fi orúkọ tuntun pè ẹ́ níbi tí máa ti máa ta anointing ìṣeré lé gbogbo ènìyàn lórí. Ní nọ́mbà níjọ́ Tuesday, God budget, ẹ̀mí Ọlọ́run á pàṣẹ ìyanu, ní tí ò ṣẹlẹ̀ rí á ṣẹlẹ̀, wàá bẹ̀rẹ̀ sí rí ojú rere Ọlọ́run. Wá àwọn òróró yìí, oríṣìí mẹ́ta ni. Wàá rí pé eléyìí, wàá rí àwọn kankan tó wà ńbẹ̀, ó yàtọ̀ nínú àwọn òróró. Òróró àwọn mílíọ̀níà, àwọn tó ń fẹ́ ṣe rere láyé, àwọn tó ti ṣe tán, àwọn tó ń fẹ́ máa control company, tó fẹ́ máa control, yes, wealth nípasẹ̀ Ọlọ́run, òróró wọn ni. Òróró kejì rèé fún gbogbo ẹni tí ò fẹ́ kọ́nà dímọ̀ òun, tó fẹ́ kí ọ̀nà là. Òróró yẹn rèé, ọ̀nà máa máa là fún ẹni, ò lè rí ìjákulẹ̀ mọ́. Now, òróró kẹta rèé, òun náà wà fún breakthrough àti wòsàn. Tó bá ń ṣàìsàn láì kíní ẹ̀mí kan wà lára ẹ̀, àrùn kan wà lára ẹ̀, wọ́n ní wọn ṣe nǹkan kan, wọ́n fi gbàgbọ́ ló òróró yìí, òun lálàkàlà, òun ríran kíran, kó a wojú rere Ọlọ́run. Now, òróró mẹ́tẹ̀ẹ̀ta ni a wá ṣe magic soap kan pẹ̀lú ẹ̀. Ó làkàṣàbù àhẹ́lẹ̀. Tó o bá ní ìgbàgbọ́, ìyanu ló máa fi rówó, ìyanu, gbogbo nǹkan báyìí náà máa accept ẹ pé kó máa ṣe é ṣe fún ẹ.
Anything at all tó bá ń ṣe fún iṣẹ́ òòjọ́ ẹ̀ àbí business ẹ̀ àbó ń tajà náà, oríṣi mẹ́ta ọṣẹ iná ló tún wà. Ìyanu ni lórúkọ Jésù, ó rí ìyanu. A ṣe gbogbo nǹkan wọ̀nyí nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Jẹ́ kí n sọ fún ẹ, tí pásítọ̀ kan tọ́lọ́run ò bá fún lẹ́bùn ẹ̀ tó bá ń try láti sọ̀sọ̀kúsọ fún ẹ, má dá lóhùn o. Ìntàgbàlagbà ọ̀pọ̀lọpọ̀ wọn fi jẹun, abẹ́ ewé ló wà o. Èmi ò lò lórúkọ lọ́ṣẹ n tó ń lò, tó o bá fojú rí, o ní dún wájú ẹ̀ gbàdúrà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣùgbọ́n eléyìí nípasẹ̀ Ọlọ́run ni, nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ ni. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ọlọ́run náà wà nínú àwẹ̀, náà gbàdúrà, náà kàdúrà sí gbogbo nǹkan tó rí bẹ́ẹ̀. Ìyàtọ̀ sóròró jíjẹ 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 náà, gbogbo nǹkan tó kó síbẹ̀, gbogbo àwọn àṣírí àtòwọn ìdìdì Ọlọ́run. Bẹ́ẹ̀ ni tó dẹ̀ pé ó ń fọhùn lórúkọ Jésù abẹ́ ẹ lára mu. Ó lè máa pè fún, kó máa pè fún tiẹ̀ lẹ́ni ìwé alágbàáyé la lè send ẹ̀. Ìwọ ló máa sanwó tó máa fi gbé wá. Ẹni ìwé ẹ̀ lágbàáyé á dí iṣẹ́ ẹ̀ sí ẹ àtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ ni, tó o bá ti lè sanwó ẹ̀, kò sí problem, á kàn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù. Ó jẹ́ ìsagbára Ọlọ́run Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ ilẹ̀ tó kó láti ẹnu ìṣẹ́ Ọlọ́run láàyè Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíndé àti ní Àdìyàn Ọmọwẹ́ ní ìpínlẹ̀ Èkó ń bí. Lágbára Ọlọ́run àtúngbé bàbá wa, ìwọ náà ti gbọ́, èèyàn ọmọ oṣù May, kò sì gbọ́ àwọn ìlànà tí wọ́n là fún ẹ. Ìwọ náà tètè àwọn ìlànà yẹn ni kò tẹ̀lé, kò lè bá rí ògo rẹ̀. Wọ́n náà ọmọ ológo ní ọmọ aládùúrà. Kò lè ti gbọ́ nípa òróró ìyanu, ọṣẹ ìyanu, tètè náà wàá mú tiẹ̀, kò lè bá rí àánú gbà. Lágbára Ọlọ́run, Ọlọ́run àánú kò ní fi gbogbo wa sílẹ̀ o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.